Mọ̀ tún ti ṣẹlẹ̀ ńlùú Ìbàdàn. Hey! Eléyìí tún burú jáì o. Àwọn agbébọn mọ̀ tún ya wọ Cocoa Institute tí ń bẹ ń Bàdàn, ẹ̀yin èèyàn, ní Ìdí Ayùn rẹ̀. Hey! Àwọn tí wọ́n lọ bẹ̀, tí wọ́n lọ ṣe àwọn ètò kan bẹ̀, àfi bí wọ́n ṣe jáde nínú gbó nínú ibẹ̀ yẹn náà ni o. Wọ́n kàn tiẹ̀ láwọn èèyàn ti parí tí wọ́n lọ ṣe, wọ́n kàn láwọn fẹ́ lọ sí nursing department káwọn lọ wọ àwọn kan bẹ̀. Bí wọ́n ṣe yọ jáde sí wọn nínú gbó ní ẹgbùrù pẹ̀lú bọn lóde kàwùkàwù. Wọ́n ti jí àwọn èèyàn, àgbẹ̀ mẹ́rin oníkòkó gbé lọ o nídìí Ayùn rẹ̀ nílùú Ìbàdàn o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Bó ni wọ́n ṣe jí wọn gbé? Kí ni iléeṣẹ́ ọlọ́pàá, kí ni wọ́n sọ? Wọ́n kàn tiẹ̀ ni wọ́n ti rescue èèyàn kan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, súnmọ́ bí kẹ́ wá gbọ́ àlàyé n tó ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n tún jí gbé nídùú Ayùn rẹ̀ o. Kọ́lọ́mọ̀ kó wa yọ. Ṣe rí i pé ọ̀rọ̀ jínigbé jínigbé lọ́yọ̀ọ́ báyìí, ó ti wá fẹ́ di tọrọ tọrọ kinní kan. Gómìnà Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, ètò ààbò tún ti ń mẹ́hẹ now. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá gbàgbé asọ̀ròyìn kan bíi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, níbi tí wọ́n ti ń jí ọ̀rọ̀ ìjínigbé yìí náà ni o, ní Àfijì o, àbí kí náà ń pè é, bí Àfijì o local government nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n jí àwọn èèyàn kan gbé. Kódà láàrin ọjọ́ 7 ni wọ́n ní èèyàn 7 ni wọ́n jí gbé, tó fi pa àwọn aráàlú jáde, tí wọ́n padà mú ajínigbé kan tí wọ́n gbé lọ ságọ́ ọlọ́pàá, tí wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn ìgbà tí wọ́n dágọ́ ọlọ́pàá padà, wọn rà ajínigbé mọ́. Wọ́n tún ti tún ajínigbé yẹn, wọ́n ti tún mú. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n suspend ọ̀gá ọlọ́pàá bákan náà, wọ́n sì fà àwọn ọlọ́pàá kan sẹ́wọ̀n guard room. Bó lọ̀rọ̀ yẹn ṣe jẹ́, ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, orílẹ̀-èdè Israeli, wọ́n mọ̀ tí fẹ́ẹ́ pa gbogbo ọ̀gá ológun Iran tán. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lánàá ni wọ́n pa Larijani, àbí kí nìyẹn pé rẹ̀ ń tiẹ̀. Lẹ́nìí yìí sìn, mínísítà tó ń rí ṣètò intelligence orílẹ̀-èdè Iran, wọ́n tún ti pa o. Kódà orílẹ̀-èdè Iran fúnra wọn, wọ́n ti ṣe kíni, wọ́n ti confirm ẹ̀. Ṣe é rí i pé nǹkan dé? Ẹ̀rù orílẹ̀-èdè Israel bà mí o. Bí wọ́n ṣe wá ń rí àwọn leader àwọn yìí target lẹ́yọ̀ kọ̀ọ̀kan ní òye mi tí wọ́n sì ń rí wọn pa. Now, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń rojọ́ púpọ̀ lórí eléyìí. Ẹ bá wa pín bá a ṣe ń pín. Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá ń pe Gómìnà Ṣèyí Mákindé. Àwọn ni first citizen ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni chief security ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn sì ní number one citizen nípínlẹ̀ Ọ̀yọ́. Automatically, whatever that goes wrong nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn la máa hold, àwọn la máa ké sí. Tètò ààbò bá dá nípínlẹ̀ Ọ̀yọ́, tí gbogbo nǹkan ń ṣe dáadáa, à á pariwo Gómìnà Ṣèyí Mákindé pé ah, wọ́n ṣe dáadáa. Bó bá dẹ̀ kù díẹ̀ káàtó náà, à á tún pariwo pé wọ́n ó kù díẹ̀ káàtó. Àfìjì local government ni wọ́n ti ń jiyàn gbé. Now, ìmíì tún ti ṣẹlẹ̀ báyìí. Eléyìí gangan nílùú Ìbàdàn ni o. Ẹ̀yin èèyàn, gọ́ngọ́mọ̀ tó ń sọ kọ́lọ́n kó mọ̀ kó ayọ̀. Ẹ máa gbọ́ o. Suspected gunmen invaded institute, abduct four cocoa farmers in Ibadan. Ẹ wá máa gbọ́ o. Suspected gunmen numbering six on Wednesday, lẹ́ni gángan níṣẹ̀lẹ̀ eléyìí, yàjó yàjó, breaking news ni o, kidnapped four cocoa farmers at the Cocoa Research Institute of Nigeria, hey, in Idi-Ayunre area of Ibadan, Oyo State. It was gathered that some of the victims were at the institute for a familiarization visit. A cocoa farmer who was lucky to escape abduction recounted the gunmen suddenly appeared from the bush and intercepted their vehicle on their way to the nursing section at the institute. Now, eléyìí sìn, àárọ̀ èní leléyìí ṣẹlẹ̀. Cocoa Institute tó wà nídìí Ayùn rẹ̀ is a very popular place. Àwọn àgbẹ̀ tí wọ́n lọ bẹ̀, wọ́n ní wọ́n lọ bẹ̀ pé káwọn kan tiẹ̀ mọ́ bínú bẹ̀ yẹn ṣe rí, kán lọ familiarize ara wọn bíbẹ̀ ṣe rí mọ àwọn òṣìṣẹ́ tí ń bẹ ń bẹ̀. Wọ́n ti ṣe tí wọ́n lọ ṣe tán, wọ́n kàn ní nursing department, ẹjá fẹsẹ̀ kan débẹ̀ náà káwo bẹ̀ yẹn náà bó ṣe rí. Wọ́n ní báwọn àtìláwí bí wọ́n ṣe jáde gbìrànú gbó nìyẹn o. Lọ̀rọ̀ bá di tàkòtàkò, wọ́n gba mọ́tò lọ́wọ́ wọn. Èèyàn kan tó escape.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Mẹ́fà ni wọ́n pa àwọn agbébọn yìí, ṣùgbọ́n èèyàn kan manage escape, orí kó yọ. Kì í ṣe pò náà ló escape, Ọlọ́run ló ṣe kíni, Ọlọ́run kó yọ. Ẹ̀já sọ bẹ́ẹ̀, Ọlọ́run ṣe kíni, ó kó yọ. Òun ló wá ṣàlàyé pé mẹ́fà ni wọ́n o, ibi báyìí làwọn ń lọ o, gìjà ni wọ́n yọ sáwọn láàrin inú igbó o, tí wọ́n gba mọ́tò lọ́wọ́ àwọn, tó fi di wípé wọ́n kó mẹ́rin nínú àwọn èèyàn ọ̀hún ni wọ́n rí kó lọ. Now, tábà tún wá ní ká máa wí báyìí, ó ti wọ̀lú Ìbàdàn gangan nìyẹn o, torí lè Ìbàdàn ló ti ṣẹlẹ̀ o. Àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó kàn tẹ̀yẹ pariwo yẹn ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní ti Àfìjì olùkú gọ́ọ̀mẹ̀ntì, ibẹ̀ ni ìyẹn ti le koko tẹ́lẹ̀, ṣùgbọ́n sìn ó ti wọ Ìbàdàn àlọ́sàn ganringanrin sì ni. Now, iléeṣẹ́ ọlọ́pàá náà sọ̀rọ̀, wọ́n lọ́rọ̀ yìí pé kò sí rọ́ńbẹ́, wípé tòótọ́ nìṣẹ̀lẹ̀ ṣe kíni, nìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó sì ṣẹlẹ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní kíákíá ní kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti pe àwọn tactical team anti kidnapping, gbogbo wọn wọ́n ti wọnú igbó lọ pé wọ́n ń wá wọn, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n rí wọn gbà láàyè. Ṣùgbọ́n ní mọ́tò tí wọ́n gbà lọ́wọ́ wọn, àwọn ti rí mọ́tò gbà, ṣùgbọ́n bí táwọn èèyàn yẹn wà báyìí, wọ́n ní wọ́n ti kó wọn wọgbó, wọ́n ń wá wọn báyìí nípínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ìbàdàn nìyẹn o. Tí wọ́n kan bá ní òkàn ọ́, Ọlọ́run ní jí ó kàn ọ́. Tá a bá rí báyìí, a gbọ́dọ̀ máa ké, a gbọ́dọ̀ sọ pé kì í kú ṣẹ́ bí mi náà gbé, àwọn tán gbé kò kàn mí, à ó kàn ẹ́ o, kò kàn ẹ́, kò kàn ẹ́, Ọlọ́run má jẹ́ ó padà kàn wọ́n náà. Now, màá tún fi nǹkan kan hàn yín, ẹ̀yin èèyàn tẹ́ ń follow wa lórí ìkànnì, pàápàá jùlọ lórí ètò wa Ọ̀rọ̀ tó ń lọ. Aṣọ náà ní kò pẹ́ kò pẹ́ yìí ní Àfìjì olúkú gọ́ọ̀mẹ̀ntì nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ ìjínigbé kan tiẹ̀ wá lágbára ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n bọ́rọ̀ ìjínigbé ṣe lágbára tó yìí, tó sọ wípé láàrin ọ̀sẹ̀ kan bí èèyàn 7 ni wọ́n jí gbé lọ, ìyẹn gangan ló wá mú àwọn ará àdúgbò láfìjì olúkú gọ́ọ̀mẹ̀ntì yẹn náà wò pé a gbọ́dọ̀ mọ wòran jíyàn gbé lẹ́ni, jíyàn gbé lọ́la, ni wọ́n bá ń dán arun mọ́jú, làwọn gan bá ń ṣe vigilante fúnra wọn, ni wọ́n bá ń káàkiri ìlú lóru. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ news yìí, ẹ mọ̀ rántí ẹ̀. Lóru ni wọ́n jí ní nǹkan bí ọwọ́ aago 1 òru, lọ́wọ́ tẹ èèyàn kan, wọ́n bá bọn lọ́wọ́ ẹ̀, wọ́n bá dà lọ́wọ́ ẹ̀. Kódà wọ́n ní ẹni tá à ń sọ yìí, ó padà ṣe èèyàn kan léṣe, ni wọ́n bá mú o, ní wọ́n bá mú lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n mú lọ, ló bá di ìgbà tílẹ̀ mọ́, làwọn èèyàn bá tún padà lọ bẹ̀ pé ẹ kàn tí ẹ̀já lọ wo olórí ibú tí àwọn mú o. Ẹ má bínú jàre fọ́rọ̀ yẹn tó jáde. Ibi tí wọ́n yanjú ọ̀rọ̀ ẹ̀ sí, ìgbà tí wọ́n dé àgọ́ ọlọ́pàá, ó mọ̀ lágbára, nǹkan mímọ́ ni wọ́n rí. Àwọn ọlọ́pàá ò mọ̀ rí ẹni tí wọ́n mú, wọn ò mọ̀ rí fílẹ̀. Bó ṣe di pé àwọn aráàlú yarí nìyẹn o, ló bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní protest pé no, àwọn ò ní gbà, àwọn ò ní ṣe kíni, àwọn ò ní gbà, wípé dandan ni ọlọ́pàá gbọ́dọ̀ mú jáde. Bó ṣe di pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, bí wọ́n ṣe gbọ́ sọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ máa gbọ́ o. On Wednesday, the Oyo State Police Command announced the rearrest of a suspect kidnapped who had previously escaped custody, an event that had sparked public outrage and demonstration across the state. In a statement, the command identified the suspect as Ayomide Karim, who was apprehended on Tuesday, 17th, 2026, at approximately 11:30 p.m. by operatives of the Ọ̀jọ̀ǹgbódú Area Command.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlú mọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ní mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí. Ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kógun ìbílẹ̀ wá láti Jẹ̀bú. Àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn níyìn, àbẹ́yìn tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yóò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa á títí tán bá fọwọ́ gbé e jó. Tí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pè sí báyìí báyìí báyìí: 08100790928. Gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń bá yín jà, tẹ́ ẹ̀ lè dúró dáadáa. Bọ́mọkùnrin mi bá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wá dàbí tọmọ ọdún 10? Ẹ̀yin ọkùnrin tẹ́ẹ̀rí tọ̀tọ̀ ìfá àtẹ̀tẹ̀ tí ń lo rọ́bà, ẹ tètè pè mí. Láàrin ọjọ́ 10, ìyàtọ̀ máa dé bá yín. Gbogbo ẹ̀yin ọmọkùnrin tí high blood pressure àti ìtọ̀ ṣúgà ń bá fínra, tó jẹ́ pé oògùn tẹ́ ń lò gan kò jẹ́ kí nǹkan ọmọkùnrin yín ó lè ṣiṣẹ́ dáadáa, ó yá, ẹ tètè kàn sí mi. Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ́ máa ń tọ̀ látọ̀ jù, ẹ kàn sí mi ní kíá. Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí, tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí: 08100790928. Aṣoríire o.
During a routine stop and search patrol at Irepo Junction in Ojongbodu area of Oyo. According to the police, the suspect was intercepted while blocking within vicinity. Ṣé ti rí? Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ọbẹ̀ báyìí ni wípé wọ́n ti mú ìṣẹ̀lẹ̀ yìí. Jóbèlè ẹ o, agbègbè Jóbèlè gangan níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn ará Jóbèlè ni wọ́n bọ́ta ni wọ́n ń sọ lọ́dẹ fúnra wọn, tọwọ́ wọn fi tẹ kidnapper yìí tí wọ́n fi mú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ìgbà tí ilé ìmọ̀ tí wọ́n débẹ̀ padà, wọn rí kidnapper mọ́. Eléyìí ló wá fà táwọn aráàlú fi yarí pé no, àwọn ò ní gbà. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀, DPO Jóbèlè police station, wọ́n ti suspend ẹ̀. Bí wọ́n kàn tiẹ̀ ní wọ́n transfer ẹ̀ lọ síbòmíì ní ìyẹn ìkan. Ọlọ́pàá tí wọ́n wá ní wọ́n hand over ẹni yẹn gangan lé lọ́wọ́, wọ́n ní bẹ ní guard room báyìí tí wọ́n ń fìyà jẹ lọ́tún lọ́sì. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ yóò ti wá lójútùú ni pé nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti mú afurasí yẹn padà, wọ́n ti re-arrest ẹ̀. Ṣẹ́rí pójú làlákàn fi ń sọ rí báyìí? Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti ń di nǹkan míì bọ̀ o. Gómìnà Ṣèyí Mákindé, ẹ tètè tají o. Ẹ ṣe kí ni? Ẹ tètè tají kó tó tó di gòbe, kó tó di ntọ́wọ́ ò ní ká. Ẹ wò pínlẹ̀ Èkìtì, àtìgbà tí wọ́n ń ṣe tí wọ́n ṣe tí wọ́n ti kó ọmọ ogun wọgbó, kó àmì wọgbó, kó Àmọ̀tẹ́kùn wọgbó, kó fìjìláńtì wọgbó, tí wọ́n ti lọ, tí wọ́n ti mójú ajé kò ní sọ sínà bọ́n bolẹ̀ fẹ́ everybody wọn, tí wọ́n ti yanjú ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ rí pé ìpínlẹ̀ Èkìtì, ọjọ́ wo lẹ ti gbọ́ wípé kinní kan tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì? Ọ̀yọ́ tòǹdó ń bẹ́ ń bẹ́, tọ̀yọ́ náà tó ti wọlé dé báyìí. Ṣe rí pé nǹkan ti dé? Kọ́lọ́n kókó ayọ̀ ni o, ẹ̀yin èèyàn. Ìyẹn lápá abẹ yẹn. Now, Iran, ogun Israel àti Iran ó mọ̀ tún gbọ̀nà míì yọ. Ẹ̀yin èèyàn, Israel ti fẹ́ pa gbogbo àwọn olórí ogun Iran tán, gbogbo àwọn ọ̀gá wọn ní Iran, wọ́n ti fẹ́ pa wọ́n tán o. Àná ni wọ́n pa Larijani tó jò ní secretary general fún iléeṣẹ́ ológun wọn. Wọ́n tún pa paramilitary head kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun ni wọ́n pa láyé ìjẹta. Ṣé ìjẹta àbáná? Israel tó ti announce lẹ́nìí wípé ẹni tó jẹ́ olórí intelligence wọn, minister of intelligence Iran, wọ́n láwọn tó ti pa á. Wọ́n tó ti ṣe kíni? Wọ́n tó ti pa o. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, ìjọba orílẹ̀-èdè Iran náà, wọ́n ti ṣe kíni? Wọ́n ti confirm ẹ o. Wọ́n náà tó ti pa òun náà o, pé kódà pípa tí wọ́n pa olórí ìyẹn secretary wọn lánàá, àwọn náà bá bínú, wọ́n bínú, wọ́n bẹ̀rẹ̀ sí ní ju bọ́ǹbù. Ọ̀pọ̀lọpọ̀ bọ́ǹbù ni wọ́n jù sí Israeli, bó kàn tẹ́ pé wọ́n intercept ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, nǹkan míì tún ti ṣe kíni? Ó tún ti ṣẹlẹ̀. Wọ́n tún ti pa o intelligence minister wọn. Ẹ máa gbọ́ òun rèé o, Ismaili Katibu, wọ́n tún ti pa òun náà o, wọ́n tún ti pa o. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè Iran náà wá mú èèyàn kan, wọ́n ní Mossad agent ni. Ìyẹn Mossad, àwọn intelligence orílẹ̀-èdè Israeli. Wọ́n lò ló ń spy forílẹ̀-èdè Israeli ní Iran. Ìyẹn tiẹ̀ náà wọ́n ti pa.
Orílẹ̀-èdè Israel ló sì sọ nǹkan kan pa ẹ̀, bóyá ọmọ wọn ni, bóyá kì í sọ ọmọ wọn ni. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè Israel sì sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pé gbogbo olórí wọn pátá, anywhere táwọn bá ti sight wọn báyìí, kódà wọ́n ti instruct ológun wọn wípé anywhere tẹ́ bá ti sight àwọn olórí ogun Iran báyìí, ẹ máa ṣe kíni pua, ẹ máa ju nǹkan lé wọn lórí. Iran lérí kọ́kọ́, Amẹ́ríkà ń lérí kọ́kọ́, Israel ló ní láyéláyé wọn ò ní gbà àfi tó ń bá rí di ọ̀rọ̀ pé àwọn òkan tí ẹ̀ ìjókòó àlàáfíà mọ́ báyìí pé kó máa lọ bẹ́ẹ̀. Torí orílẹ̀-èdè Israel kéde lánàá pé àwọn ọmọ ìlú, ẹ má worry, a máa compensate gbogbo yín. Bá a ṣe compensate yín nígbà ayé COVID-19, bẹ́ẹ̀ náà làwọn ó compensate yín. Wọ́n ní káràlú ó má worry pé jíjẹ mímu, owó tùlùtùlù àwọn ò fún wọn. Lórílẹ̀-èdè Amẹ́ríkà ń tiẹ̀, ẹni tó jẹ́ counter-terrorism chief wọn, ìyẹn náà rí ìsáyà sọ yẹn lánàá. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn bí gbogbo ẹ̀ sáà ṣe ń lọ rèé. Ṣùgbọ́n ìgbìyànjú táwa sáà ń ṣe ni pé ká mọ́ fẹ́ yẹn wa ní update gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kí etí yín ó di. Báwọn míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́ sẹ́, á tún gbìyànjú o ká tó fi tó ẹ̀yin èèyàn wa létí. Ẹ̀yà ajá ọ̀rá báyìí lé ẹ̀já fìmọ̀ báyìí. Ẹ̀ á tún pàdé láìpẹ́. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.